Ẹ tún gbọ́ o, ẹnìkan máa jẹ lórílẹ̀‐èdè yìí, Ọọ̀ni of Ifẹ̀ ò ní jẹ́ first class of ọba mọ́ nílẹ̀ Yorùbá. Wọ́n á gbé ẹlòmíì lé lórí, pàápàá ní àkókò ọ̀hún, ó ṣeé ṣe kó jẹ́ number 3 nílẹ̀ Yorùbá. Wọ́n á gbé èèyàn míì lé lórí. Ẹnà kan tí mo sọ ẹ̀ sí. Àwọn bá gbé Sunday Igboho wá síwájú mi o, ẹ gbọ́ o, mo rí i pé mic tó wà lọ́wọ́ ẹ̀, wọ́n gbà á, wọ́n wá gbé mic míì lé lọ́wọ́. Mic tó wà lọ́wọ́ yẹn wá ní onírú colour. Ọba àwọn bá sọ fún mi pé wá jọba adé adé kan ní last year, ó tó dádé míì ní ọdún yìí. Ah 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 ah, ọmọ àlẹ́ màá ti pọ̀ nílẹ̀ Yorùbá o. Ọlọ́run, Ọlọ́run ayérayé o, Ọlọ́run Babalọ́lá o, ọmọ àlẹ́ màá ti pọ̀ nílẹ̀ Yorùbá o. Olúwa o, màá gbà wá o.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbóhùn wa. Ẹ káàbọ̀ sí orí Òjíṣẹ́ TV, níbi tí a ti máa ń mú oríṣiríṣi ètò wá fún wa lórí ọ̀rọ̀ ayé wa. Tẹ́yìn náà bá wò ó, ẹ fi kọ́gbọ́n. Àwa náà á wò ó, a ó fi kọ́gbọ́n. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment sí orí Òjíṣẹ́ TV. Pàápàá jùlọ, ẹ bá wa tẹ notification bell so that a bá upload, ẹ̀yin lẹ máa kọ́kọ́ máa rí ohun tí a bá gbé jáde sí orí Òjíṣẹ́ TV. Ṣé wàá rí nǹkan tó mú wá fún wa lénìí? Àrà ọ̀tọ̀ ni o, ó lágbára. Mo fẹ́ kẹ́yìn náà jókòó kẹ́ wá lọ wo ohun tí a mú wá fún wa lénìí. Ó yá, ẹ wá lọ wò. Ẹ̀yin náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.
Eléyìí ọ̀rọ̀ Nàìjíríà o àti ilẹ̀ Yorùbá, mo fẹ́ kí gbogbo ọmọ Ọlọ́run kí ẹ gbọ́ message Nàìjíríà yìí àti ilẹ̀ Yorùbá ní kí ẹ gbọ́ dáadáa. Gbogbo ẹ̀yin àyànfẹ́, ẹ gbọ́, ẹ jẹ́ kí message ó dọ́dọ̀ Sunday Igboho, ẹ jẹ́ ó dọ́dọ̀ Gani Adams, ẹ jẹ́ ó dọ́dọ̀ ààrẹ, ẹ jẹ́ ó dọ́dọ̀ Ṣèyí Mákindé. Number one, mo rí èrè, mo rí ọkọ̀ ńlá tó wà ní ojú ọ̀nà tí àwọn ọlọ́balọ́ba ilẹ̀ Yorùbá gbogbo wà nú ẹ̀. Ọba kan ṣoṣo tí mi ò rí nínú ọkọ̀ yìí, òun ni ọba Ìjẹ̀bú Òde. Mi ò wá mọ̀ bóyá ọ̀tá rẹ̀ fẹ́ kú ni o, àbí bóyá wọ́n máa ṣèpàdé kan tó máa yọra, I don't know. Mo rí gbogbo wọn wà nú ọkọ̀ yìí. Bí ọkọ̀ yẹn ṣe lọ títí títí, ó dẹ̀ wọnú aginjù lọ. Ẹ̀rù wá bà èrè Odùduwà dẹ̀ wà nú ọkọ̀ yẹn, ọkọ̀ yẹn dẹ̀ wọnú aginjù lọ. Mo wá béèrè pé ọba àwọn ọba, kí ni ìtumọ̀? Ọọ̀ni of Ifẹ̀ wà nú ọkọ̀, Ọọ̀ni of Ifẹ̀, gbogbo àwọn bàbá wọn kó náà, àwọn èèyàn ńláńlá wọn wà ńbẹ̀. Èèyàn méjì ni mi ò rí bẹ́ẹ̀ tó jẹ́ ẹni olókìkí ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá, Wọlé Ṣóyínká àti ọba Ìjẹ̀bú Òde. Bóyá ọ̀tá wọn fẹ́ kú ni o, àbó ní ìka, I don't know. Àwọn méjì yẹn, but àwọn tó kù, gbogbo wọn ló wà ní ọkọ̀ yẹn. Ọkọ̀ yẹn dẹ̀ wọgbó. Bí wọ́n ṣe wọgbó, mo wá pariwo, "Olúwa, kí ni ìtumọ̀ nǹkan tí mo rí yìí?" Ọba àwọn bá sọ fún mi pé ilẹ̀ Yorùbá ó fèsì kankan nínú ẹ̀mí báyìí, pé òpin rẹ̀ pé inú igbó ni wọ́n á lọ. Pé ìtí mo rí yóò, ilẹ̀ Yorùbá wọ́n ń ṣe àjọ kan nínú, pé ṣùgbọ́n òpin ẹ̀, ẹ̀sín àti ìtìjú ló máa kẹ́yìn ẹ̀ tí wọn ò bá yí padà. Ẹ kọ àsọtẹ́lẹ̀ ilẹ̀. My number remain the same, 08038030562.
My name remain the same. Iṣẹ́ ìnáṣẹ́ Olúwa gbé mi dìde. That is number one. Ohun tí mo rí, ẹ gbàdúrà fún ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, gbogbo ẹni tí ó ṣe àjọ kí Yorùbá nation, ilẹ̀ Yorùbá lè dojú dé ní ọjọ́ iwájú lórí àwọn ètò kankan, ẹ̀sìn máa kẹ́yìn ẹ̀. Ẹ̀ẹ́dẹ̀kọ́ ilé sílẹ̀. Mo sọ fún yín ní ti Ganduje, mo sọ fún yín lọ́dún kejì, mo ní mo rí Ganduje, mo rí El-Rufai, mo rí Tinubu, mo rí ẹnìkan kúrò láàrin wọn pé mi ò rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ṣe bí gbogbo yín rí ní ìsìn, ẹ lọ kọ́lẹ̀ o. Gbàjàbíàmílà máa fèsì wàhálà ní Nàìjíríà tí gbogbo yín tí ẹ bá kẹ́dùn. Bóyá omi ilé wa mọ́ o, kò sí táànù ò lè ṣe o, ó lè wá gbàdúrà kọ́ Ọlọ́run dúró tí o, ṣùgbọ́n gbogbo òpin rẹ̀, Olúwa sọ pé ó máa yọrí sí ẹ̀sìn. Ẹ take note. Number three, ẹ gbọ́ o. Number three, ọba àwọn bá mú mi sọ fún gbogbo yín, mo tún rí gbogbo ìlú Ọ̀yọ́, ìjì gba ìlú Ọ̀yọ́ kan. Gbogbo tí mo rí ní ìjọba Ṣèyí Mákindé tó kù nílùú Ọ̀yọ́ kò àfi tó a bá gbàdúrà. Ọba àwọn bá sọ fún mi pé ìjọba tó kù kó ṣe nílùú Ọ̀yọ́ kó tó parí ìjọba ẹ̀, tàdúrà bá tàdúrà, kò ní sí àlàáfíà ní àdúgbò kan ṣoṣo. Ìpè ìjì tó ṣókùnkùn tí mo rí i pé aṣọ àlàáfíà ìlú Ọ̀yọ́ o, títí Mákindé máa fi parí ìjọba rẹ̀, ó ti ya, àfi tí Ọlọ́run bá kà ṣe é, torí ọmọ májẹ̀mú ni ní ìwà máa mọ̀ pé àdúgbò kan máa wà, ilé kan máa wà, ìlú kan máa wà nílùú Ọ̀yọ́ tí ò ní tó máa rí ti àlàáfíà ṣe ní ìtókù níjọba Mákindé. Ẹ gbàgbé ẹ. Bóyá mi ń ṣe wòlíì Ọlọ́run o, mi ò lè sọ o, torí ọba àwọn bá sọ pé ó ti dalẹ̀ ìlú Ọ̀yọ́, ó ti dalẹ̀ lọ. And ibi tó dẹ̀ wá fojú sí, Ọlọ́run àwọn ọmọ kó sọ pé ọ̀nà nígbàbẹ̀. Ọ̀tọ́ mo sọ fún yín, ẹ lọ kọ́ lẹ̀ ṣé bá lágbára ní gbogbo wọn, alágbára ní gbogbo wọn. Ẹ lọ kọ́ lẹ̀, kò ní even ní ọba àlàáfíà ní sí nílùú, àlàáfíà ní sí. Ọlọ́run àwọn ọmọ ogun dẹ̀ sọ fún mi, mo rí àwọn tó gbadé ní Ìbàdàn, mo rí gbogbo adé wọn tó padà sí governor house, mo rí adé wọn tó padà sí ìlú ààfin Ìbàdàn. Olúwa sọ pé ohun tí Mákindé ṣe nílùú Ìbàdàn ní ọjọ́ ọ̀la, pé òun máa gbé gómìnà kan dìde, òun á tó gbé ẹnìkan dìde tí ó máa dá ètò tí Mákindé ṣe tó máa dàrú, tó máa reset ẹ̀. Mi ò mọ ọdún ẹ o, bóyá 20 ọdún òní o, bóyá 30 ọdún òní o, bóyá ọdún 10 òní o, bóyá 500 years, mi ò mọ o. Ṣùgbọ́n Olúwa sọ pé òun máa tò ìlú Ìbàdàn padà nípa ọwọ́ ẹnìkan, mi ò mẹ́ni yẹn. Ẹ̀rọ̀kọ́lẹ̀ ẹ tó gbọ́ ilé ẹ̀ka ni, ẹ tún gbọ́ o, ẹnìkan máa jẹ lórílẹ̀‐èdè yìí. Òní òfìfọ̀ òní jẹ́ for class of ọba mọ́ nílẹ̀ Yorùbá. Wọ́n á gbé ẹlòmíì lé lórí, pàápàá ní àkókò ọ̀hún, ó ṣeé ṣe kó jẹ́ number 3 nílẹ̀ Yorùbá. Wọ́n á gbé èèyàn míì lé lórí. Ẹnà kan tí mo sọ ẹ̀ sílẹ̀, ẹ̀yin àyànfẹ́, ẹ̀yin Ìmọ́lẹ̀ TV, ẹ̀yin ní TV, ẹ̀yin Yorùbá, ẹ lọ kọ́lẹ̀. That is tilẹ̀ Yorùbá àti ìlú Ìbàdàn. Ìní ìtẹ̀síwájú, nǹkan búburú méjì sì wà nílẹ̀, nǹkan búburú mẹ́ta sì wà níwájú Ọ̀yọ́ ṣètò. Mo sọ ti Èkó, ẹ take note. Kíjọba rẹ̀ tó parí, ẹ̀kọ́ lẹ̀. Finally, ogun máa pọ̀ fún gómìnà tó gbàjọba lóńdó, ṣùgbọ́n bí ẹṣin wọn ṣe sáré tó, mo rí i pé ẹṣin tiẹ̀ ń jó. Ogun máa pọ̀, ṣùgbọ́n tó bá gbàdúrà, tó béèrè fún àánú, ọ̀tá máa pọ̀, ilé ẹ̀ lọ̀tá dẹ̀ tó máa pọ̀, ṣùgbọ́n tó bá béèrè fún àánú, yóò borí o, yóò dẹ̀ ṣẹ́gun. Ẹ lọ kọ́ ilẹ̀. Ìyẹn ti àsọtẹ́lẹ̀.
Obìnrin olókìkí ńlá kan ní Nàìjíríà ò ní pẹ́ kú o, yóò affect nǹkan tó pọ̀. Olókìkí ni o, èèyàn ńlá ni o, olókìkí ni o. Ẹ jẹ́ á gbàdúrà o ní ti Nàìjíríà nìyẹn. Finally, kí n tó parí ní tilẹ̀ Yorùbá, ọba àwọn bá gbé Sunday Igboho wá síwájú mi o. Mo sọ fún yín, ẹ kọ́lẹ̀ o, nọ́mbà mi 08038030562. Ẹ kọ́lẹ̀ kí tí mo fẹ́ sọ yìí mi ò sá o. Ọba àwọn bá gbé Sunday Igboho wá síwájú mi o, ẹ gbọ́ o. Mo rí i pé mic tó wà lọ́wọ́ ẹ̀, wọ́n gbà á, wọ́n wá gbé mic míì lé lọ́wọ́. Mic tó wà lọ́wọ́ yẹn wá ní onírú colour. Ọba àwọn bá sọ fún mi pé, Olúwa, kí ni ìtumọ̀? Olúwa sọ fún mi pé ẹ sọ fún Sunday Igboho kó jọ torí Ọlọ́run, òun ò sí lórí ipò nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n lọ́lá ó, ipò yàtọ̀ sí ọlá. Ẹ kò dépò nílẹ̀ Yorùbá bọ̀ tó lọ́lá. Olúwa àwọn ọmọ bó sọ pé mic tí mo rí yẹn tí wọ́n pààrọ̀ tó ní oní colour, pé Sunday Igboho ti fẹ́ máa gbọ́ ọ̀rọ̀, ó ti fẹ́ máa react lórí ohun tó ń gbọ́, pé àwọn èèyàn ti fẹ́ tì í. Ó májẹ̀mú ọlá tó ń gbé sínú ẹ̀, wọ́n ti fẹ́ ba ọlá yẹn jẹ́ o. Ọba àwọn bá ní kí n sọ fún un pé àkókò tó wà yìí, pé kì í ṣàkókò láti máa sọ̀rọ̀ ádà lórí ohun tó gbọ́ o, lórí ìran àwọn èèyàn, lórí revelation, prophecy lórí ilẹ̀ Yorùbá, pé kì í ṣàkókò ọ̀rọ̀ lélẹ̀, pé kó silent, kó máa wò wọ́n. Ilẹ̀ Yorùbá ti ń jó ijó ẹ̀sìn lọ́wọ́, gbogbo yóò tí ì rí o, ṣùgbọ́n ẹ máa mà. But ọba àwọn bá sọ fún mi pé kí Sunday Igboho kó fọwọ́ lọ́rùn, kó máa wo ibi tí wọ́n á parí ẹ̀sìn wọn sí nílẹ̀ Yorùbá, kó máa wò pé ní àkókò yìí o, kó má gbóhùn ènìyàn sọ̀rọ̀, kó gbóhùn ẹni tó gbé dìde, ẹni tó fi replace gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run, tó fi replace gbogbo àwọn akọni, tó fi replace gómìnà tójú ti everybody wa. Ní àkókò tó yẹ káwọn ìránṣẹ́ Ọlọ́run lálálálá, Nasiru Èsìkáyà, bàbá Adébóyè, bàbá Kúmúyì, bàbá Olúkọ̀yà kẹ́kọ̀yà fúnlẹ̀ Yorùbá, Ọlọ́run gbé ẹni àdìtú dìde láti sọ̀rọ̀. Tí gómìnà Ọ̀ọ̀ni of Ifẹ̀ àwọn bẹ ọba lórí ní àkókò rẹ̀ tó dẹ̀ kú. Gbogbo àwa tá a ẹ̀ sísì tá a pera wa ní wòlíì, ìránṣẹ́ Ọlọ́run àbí ọba, ó yẹ ká lọ pa wá dànù ni. Season wa ẹ̀, season burúkú ni. Ọlọ́run àwọn ọmọ kó sọ fún mi kó silent, kó kà máa wòran àrà tọ́lọ́ fẹ́ fi hùn dá. Ní tí mo rí nìyẹn o. Bó bá wùn ó lè bú mi o, bó bá wùn ẹ lè kọ nǹkan against mi, bó bá wùn kó má tẹ̀lé gbogbo táwọn èèyàn bá sì sọ ní ìsìn, torí Olúwa àwọn ọmọ ogun sọ fún mi pé àwọn ọ̀tá ti padà di ọ̀rẹ́ o, wọ́n ti padà di ọ̀rẹ́, kò lè dá wọn màmá. Mo sọ ìgbà yẹn lọ́hùn pé mo rí i pé ní ẹgbẹ́ Oòduà pé àwọn olóṣèlú ti wà àárín wọn, pé wọ́n dẹ̀ ti tú wọn ká. Mo sọ fún wa o, kò pósù kan gbà tá a lọ yabo lé rẹ o, pósù 2 sí ìyẹn ti Sunday Igboho, eléyìí ti Gani Adams, ti Gani ní orí òfurufú báyìí, aga tí Gani Adams wọ̀ tó jókòó sí, mo rí i pé aga yẹn kúrò, aṣọ Ààrẹ Ọ̀nà Kakanfò tó wọ̀ kò sásọ yẹn mọ́, aṣọ yẹn di àkísà. Olúwa, kí lélẹ̀? Ọba àwọn bá sọ fún mi pé tí Gani Adams bá fẹ́ kó padà sínú àdúrà, bí ẹ bá wo ṣe lọ́jọ́ ọ̀la, ó yẹ kò ní parí kan tó rọ̀ lóye ọ́ kágbẹ́lòmíì lé lórí, kó lọ béèrè fún àánú, kó dẹ̀ máa gbàdúrà. Ó lè alágbára ni wọ́n o, ṣùgbọ́n Ọlọ́run rán mi sí o, torí pé aṣọ Ògo ní ìsinyìí, kó padà kó lọ máa béèrè fún àánú torí ọjọ́ ọ̀la. Òjò tí mo rí tó ń pààyè, ó máa léwu lọ́jọ́ ọ̀la o. Kó gbàdúrà o, kó béèrè fún àánú o, kó múra o, torí ọjọ́ ọ̀la tí mo rí, ojú ọ̀run ṣókùnkùn wájú rẹ̀ o. Àwọn ohun tí mo rí nípa Sunday Igboho àti Gani Adams àtàwọn èèyàn wọn ní àwọn tí mo wí yìí o. Kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run kí ẹ gbọ́ o. Eléyìí kì í ṣe àsọtẹ́lẹ̀ o, kì í ṣe ìran o. Mo kà fẹ́ sọ gẹ́gẹ́ bí àyànfẹ́ fún àwọn ọmọ Ọlọ́run. Eléyìí ṣe ìran o, ṣùgbọ́n mo fẹ́ káwọn ọmọ Ọlọ́run tẹ́tí sí i. One, àwọn ìjọba Nàìjíríà, ẹnìkan sọ wípé mo gbé wọn ṣépè. Èmi kọ́ mo gbé ìjọba Nàìjíríà ṣépè o. Ayé àtọ̀run ti gbé wọn ṣépè. Ọba àwọn bá ti gbé wọn ṣépè. Àwọn lẹ́ẹ̀tàn bá yí padà káwọn olóṣèlú Nàìjíríà. Ó lè má ṣe gbogbo wọn, ṣùgbọ́n èmi ò rí ẹni tí ì ṣẹni ẹ̀gún nínú wọn o. One, náírà, dọ́là, olówó ló ń lo dọ́là, àwọn ará, àwọn olóṣèlú ló ń lo dọ́là. Dọ́là wá sókè, wọ́n mú wá sísàlẹ̀. Bá ṣe mú dọ́là tí àwọn ń lò, tálákà mélòó ló ń lo dọ́là? Kí là á fi dọ́là ṣe? Ọdún ọdún gbà míì sẹ́mi máa rí dọ́là sójú ni. Èèyàn mélòó ló lo dọ́là Nàìjíríà? Ṣe báwọn olówó yẹn náà ló ń lò? Wọ́n mú dọ́là nígbà dọ́là rèsì láàárín oṣù kan, wọ́n mú wá sísàlẹ̀. Ìgbà tí wọ́n wá mú dọ́là wá sísàlẹ̀ tán, iná tí gbogbo mẹ̀kúnnù ń lò, petrol tí gbogbo mẹ̀kúnnù ń lò, wọ́n á rẹ̀. Ẹ sì sọ wípé ká má fi wọ́n gégùn. Mẹ̀kúnnù ló ní ló lo ná, mẹ̀kúnnù ló lo epo. Abẹ́ bó ti wò ó rí, àwọn ló ń lo dọ́là. Dọ́là ní wàhálà, wọ́n sáré round up, wọ́n mú dọ́là wálẹ̀. Ṣùgbọ́n iná àti epo, wọ́n dá wálẹ̀. Mo sì sọ nígbà yẹn lọ́hùn, mo ní mo mà rí pé epo lọ, mo mà rí bó ó kọ̀ bí olú. Ẹ sọ fáwọn ìjọba wa o pé ẹ̀san ń bọ̀ lórí wọn o, ẹ̀san ń bọ̀ lórí wọn o, ègún wà lórí wọn o, wàhálà ń bọ̀ lórí wọn o. Tá a bá ṣe ká dá ká jẹ́ kí ìṣòro mẹ̀kúnnù ó wálẹ̀, ká máa wo tí yóò dé bá wọn o. Láìpẹ́ yìí, wọ́n wá, àwọn olówó wá pé oúnjẹ káàkiri, ìgbà tí pé oúnjẹ, ọ̀pọ̀lọpọ̀ ń kú. Ṣé ọmọ Tinubu mélòó ló lọ ń tò sórí láì tí ń gba ike ráìsì? Ọmọ Ọ̀ṣínbàjò mélòó? Ọmọ Sẹ̀tínà mélòó? Ọmọ Àpábíò ìyàwó mélòó ni wọ́n ní káwọn olóṣèlú tó lọ ń tò sórí ike lọ gba ráìsì? Wọ́n wá gba ọjọ́ ọ̀la lọ́wọ́ wa, wọ́n ní ká máa tò sórí láì lágbo oúnjẹ. Ṣe bí ẹni ẹ̀gún ló máa tò sórí láì ní gbóúnjẹ? Bí wọ́n ṣe rán orílẹ̀-èdè sínú ègún yẹn, bá yí padà, Ọlọ́run máa rán gbogbo ayé wọn lọ sínú ègún. Ṣé èèyàn gidi, ṣé ọmọ èèyàn gidi, ẹ tó wá nídìílé gidi, nílé gidi nílẹ̀ Yorùbá, ṣé ó lè lọ máa tò sórí àsẹ́ńbìlì pé òun fẹ́ gbóúnjẹ? Ilẹ̀ Haúsá ni mo mà bá ti ṣe wọ̀nyẹn, kì í dẹ̀ sáwọn èèyàn gidi rẹ̀. Ẹ jẹ́ kí message ó dọ́dọ̀ àwọn olóṣèlú wa o. That is number two. Number three, màmá Rẹ̀mí Tinubu, ó láwọn ọmọ wa lọ sílùú òyìnbó lọ ṣiṣẹ́ ẹlẹ́yà, pé wọn iṣẹ́ tà lè ṣe ń bí. Màmá Tinubu kòró ti ìfàmìróyàn orí ẹ̀, kòró ọjọ́ àti sùn.
Ó ń sọ pé àwọn ọmọ wa lọ ṣiṣẹ́ ìyà nílùú òyìnbó. Ṣe bí àìṣe dáadáa ara ayé la fi rántí ara ọ̀run. Ní ìsín, ó láwọn ọmọ wa lọ lóyìnbó lọ ṣiṣẹ́. A rí àwọn òṣìṣẹ́ wa ní Nàìjíríà, odidi oṣù 3, 4, 5, wọn ò gba salary. Oṣù 6, a rí òṣìṣẹ́ tó tí ì gba salary ní state míì. Ní ìlú òyìnbó, ọ̀sẹ̀ẹ̀sẹ̀ ni wọ́n ń gba salary. Ẹlòmíì nílùú òyìnbó á ṣiṣẹ́ ibi mẹ́ta mẹ́rin, á dẹ̀ gba salary nínú ọ̀sẹ̀ẹ̀sẹ̀ nílùú òyìnbó. Ìyàwó Tinubu rẹ̀ ní ó wá ń fi ìlú òyìnbó wé Nàìjíríà. Ṣé bí ẹ bá túlùú ṣe sí, àwọn ọmọ ọlọmọ máa jìyà nílùú ìlú onílùú? Orí gbogbo àwọn ọmọ Nàìjíríà tó lọ sí abroad tó ń jìyà lọ́hùn, orí wọn ló máa ṣèdájọ́ yín. Gbogbo ẹ̀yin olóṣèlú Nàìjíríà, ìyà táwọn ọmọ omi kò ríwèé ìgbélu, omi àwọn máa jìyà. Orí gbogbo àwọn ọmọ wa tó wà l'abroad pátá, ìyà tí wọ́n jẹ, orí ẹ̀ ló máa ṣèdájọ́ yín ní Nàìjíríà. Omi wá, omi wá, wòlíì á lù wọ́n ní jìbìtì. Omi àwọn ní kó ra lẹ̀, asanwó lẹ̀, wọ́n á gbé ta. Gbogbo nǹkan táwọn ọmọ wa bá fẹ́ ṣe ní Nàìjíríà, wòlíì á lù wọ́n ní jìbìtì, church á lẹ́ lòmíì ní jìbìtì, àfa á lẹ́ lòmíì ní jìbìtì. Ẹ̀dẹ̀ ń ba ayé àwọn ọmọ wa jẹ́, ẹ wá ní ká má sá lọ. Ẹ yá ayé padà o. Finally, Ajímú, mo fẹ́ sọ̀rọ̀ nípa Ìbàdàn. Mo fẹ́ parí ẹ̀ sọ̀rọ̀ Ìbàdàn kí wọ́n gbọ́ mi. Ọjọ́ tí mo ti wà nínú ayé, mo kéré báyìí, màá ṣe lé ní 50 years, ó kí n jẹ́ 50 years. Mi ò gbọ́rú ẹ̀rí nílẹ̀ Yorùbá, ilẹ̀ káàárọ̀ jíire wà yìí. Èmi ò gbọ́ rí o pé ọba tún máa joyè àfọbàjẹ́. Ìjọba Ṣèyí Mákindé àtorí burúkú àwọn ọba sẹtẹ́rìàtì tó jẹ nìbàdàn yìí, ibẹ̀ mo ti gbọ́ pé ọba tún máa joyè àfọbàjẹ́. Ọjọ́ tí ọba bá ti di adé, ó ti gbòmìnira, ó ti wà ní àyè tiẹ̀. Àwọn ọba ṣẹ̀ṣẹ̀ tó máa, àwọn ọba tó ti gbadé, bàbá Ajíbádé kábíyèsí bóyá kínní, èmi ò mọ̀. Àwọn ọmọ àlè mà ti pọ̀ nílẹ̀ Yorùbá ní ìsín o. Ó ní àwọn ti gbadé, ẹsẹ̀ ìgbadé tó wá wá sáfin láti fẹ́ àfọbàjẹ́. Ibo la ti ń gbọ́ yẹn nílẹ̀ Yorùbá? Èmi ò mà gbọ́. Orí burúkú mà ti wá pọ̀ ní ìsìn. Ọlọ́run ò mà fọ̀run kẹ́ gbogbo àwọn bàbá bàbá tó ti kú ṣáájú yìí ó tójú wọn ò rí rádaràda yìí o, rádaràda màlẹ́lẹ́ yìí o. Ọba tó wá jẹ oyè afọbajẹ, bí ọmọdé ò bá tiẹ̀ bá ìtàn ṣe bá bá àrọ́bá, àrọ́bá ni bàbá ìtàn. Bí Ṣèyí Mákindé ò bá tiẹ̀ bá ìtàn, but all is well. So bí ọba nílẹ̀ Ìbàdàn, ọba jẹ oyè, ó jọba tẹ́, ó tún wá padà wá sábà tún fọba jẹ. Nínú ìtàn Yorùbá gba history tí wọ́n ti pẹ́ tá a ti jọ bẹ̀rẹ̀ ìlú, àwọn yẹn ní ìfàbọ̀bá àjòyè àfọbàjẹ́ ìjọba nílẹ̀ Yorùbá. Àwọn ọba tó wá padà, èmi ò gbọ́rú ìbànújẹ́ yẹn rí nílẹ̀ Yorùbá. Òun náà fífẹ́ dẹ̀ wà láyé báláìsí. Àwọn ọba bàbá ilẹ̀ Yorùbá sì á sì wà láyé, gbogbo kan ní dojú tí wọ́n dojú dé. Ọlágbára ọba tó ń fọba jẹ, ọba tó wá sáfẹ́ ó tó joyè àfọba jẹ. Ọmọ mi, bí mo fẹ́ràn rẹ, má dalẹ̀, má dalẹ̀, torí ilẹ̀ dídá léwu. Gbogbo ẹ̀yin tẹ́ dalẹ̀ Yorùbá, ẹ ní mú jẹ o, ẹ lè mú jẹ. Nílẹ̀ Yorùbá, àlejò níjọ Ọ̀túnba. Kí ni ìdímọ̀ tá a fi ń fa àwọn èèyàn jẹ Ọ̀túnba? Àwọn bàbá wa fi ní àwọn èèyàn jẹ Ọ̀túnba láyé àtijọ́. Ọ̀túnba ni pé àlejò tó wọ̀lú tó ti dọmọ lílù bọ̀, tó wá lówó, táwa ń fowó ẹ̀ develop ìlú, ó la fi jẹ Ọ̀túnba. Èèyàn rádaràda níjọ Ọ̀túnba láyé àtijọ́, àlejò níjọ Ọ̀túnba. Ìgbà tí ojú làtà náà sọ pé ẹnìkan Ọ̀túnba, ọ̀tún ọ̀tún àràrà ọ, àlejò níjọ Ọ̀túnba nílẹ̀ Yorùbá gángan ni o. Èèyàn fẹ́ lọ ọdún 8, Irú Ajíbádé tó lóun gba fìlà, òun gba dé ọba secretariat, ó ní ìjọba ló nílẹ̀, ìjọba tó máa lọ ọdún 8 tó máa lọ, tíjọba míì máa dé. Ẹ wá tìyẹn, ọmọdé kan wá da ètò 10,000 ọdún, 500 years ago, ó wá fọdún 8, ó wá fi bàjẹ́. Ẹ̀yìn torí pé torí oúnjẹ òní, torí ọlá, torí ipò òní, ẹ wá ba ilẹ̀ jẹ́, ẹ wá bọjọ́ ọ̀la jẹ́ fáwọn ọmọ, ẹ wá ba ayé jẹ́ fáwọn èèyàn. Ẹ ti jọba, kí ni ìṣòro yín kẹ́ tó máa wá sáfin? Kí ni ìṣòro yín gangan? Ẹ ti jọba, ẹ ti jọba náà, ìṣòro wo ni kẹ́ tó wá ní ìsinmi àti wá fi ọba jọba? Torí ẹni tá ní afẹ́ fi jọba ìbá mo rò pé ó ti gba adé náà ní last time. So ọba tó wá jọba, adé kan ní last year, ó tó dádé míì ní ọdún yìí. Ah, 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 ọmọ àlẹ́ mà ti pọ̀ nílẹ̀ Yorùbá o. Ọlọ́run, Ọlọ́run ayérayé o, Ọlọ́run Babalọ́lá o, ọmọ àlẹ́ mà ti pọ̀ nílẹ̀ Yorùbá o. Olúwa o, mà gbà wá o, ọmọ àlẹ́ mà ti pọ̀ o. Ọba tó jọba, afọbajẹ tó fọbajẹ, ó tó fọ ọba tó fa ọba tó jẹ yòó afọbajẹ. All is well. Ọ̀ní of Ifẹ̀ dé wà láyé, kò dẹ̀ kú, kò dẹ̀ lọ kápá sí ẹ̀ ká lọ bẹ́ẹ̀rì ẹ̀ pẹ̀lú gbogbo yẹn dáradára tó dẹ̀ rí i. Oh God, ó mà ṣe wáyé bàbá Olúbùṣe. Olúwa kó mà dẹlẹ̀ fún àwọn bàbá ńlá wa tó ti lọ yìí o. Àmà tí kó sọ́wọ́ ìpè àti ègún báyìí, Ọlọ́run mà gbà wá. Gómìnà máa jẹun ní gbangba ta, ọba á máa sáàfù abọ́ ní patí. Ayé àtijọ́, a gbọ́ wípé orí adé èso ìta, orí adé wá sùn gbogbo kó àràmù ní ìsín, orí adé sùn sórí, wọ́n ń bẹ̀rẹ̀ adé dànù sórí títì méjì mẹ́ta. Ẹ́ àwa kóra adé lọ sí hospital, ẹ lọ sí mọ́ṣúárì. Òkà wá ìka burú o. Ẹ jẹ́ n gbàdúrà fáwọn àyànfẹ́ o. Wàhálà dé o. Ẹ ẹ ẹ ṣé bá a ṣe ẹ wá wò ó. Bàbá Adébóyè sọ̀rọ̀ kan láìpẹ́ yìí, ó sọ tó ṣẹlẹ̀ báwọn ọmọ Ọlọ́run láyé àtijọ́ ní 1920, 1910, tí wọ́n bá ẹbọ níwájú ìta báyìí, wọ́n á gbé Bíbélì, wọ́n á lé gbogbo ẹbọ ẹ̀ jáde. Mo mà dúpẹ́ o pé ó tó wá jẹ́ kí gbogbo wa mọ àwọn nǹkan yẹn. Ṣọ́ọ̀ṣì bàjẹ́, political bàjẹ́, tradition bàjẹ́, ibo la fẹ́ wá sá sí? All is well. Finally, gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, mo parí ẹ̀ bí eléyìí torí àwọn kan tó bí mi léèrè question. Èèyàn mẹ́ta ni ò ní lọ ṣọ́ọ̀ṣì mọ́ lọ́jọ́ ọ̀la o. Lọ́jọ́ ọ̀la, èèyàn mẹ́ta ni ò ní lọ ṣọ́ọ̀ṣì mọ́. Èkíní, àwọn tó bá fẹ́ dọ́run, wọn ò ní lọ ṣọ́ọ̀ṣì mọ́. Èkejì, àwọn ojúlówó ọmọ Ọlọ́run, wọn ò ní lọ ṣọ́ọ̀ṣì mọ́. Ẹ̀kẹta, àwọn tó ti dá ọ̀tọ̀ mọ̀, wọn ò ní lọ ṣọ́ọ̀ṣì mọ́. Torí ṣọ́ọ̀ṣì òkè, ṣọ́ọ̀ṣì ní ìsín kì í ṣe ibi táwọn ọmọ Ọlọ́run yóò ti máa rí wàhálà ni, kì í ṣe ilé Ọlọ́run mọ́. So àwọn mẹ́ta yẹn, tó bá yá, wọn ò ní lọ ṣọ́ọ̀ṣì mọ́: àwọn ojúlówó ọmọ Ọlọ́run, àwọn tó ń lọ ọ̀run àti àwọn tó ti mọ òótọ́. Àwọn mẹ́ta yẹn ò ní lọ ṣọ́ọ̀ṣì mọ́ lọ́jọ́ ọ̀la o. Lábẹ́ bó ti wò ó rí o, wọn ò ní lọ ṣọ́ọ̀ṣì mọ́, nítorí pé inú ṣọ́ọ̀ṣì ni wọ́n á ti gba ìjọba ọ̀run lọ́wọ́ ẹ̀, inú ṣọ́ọ̀ṣì ni wọ́n á ti gba ayérayé lọ́wọ́ ẹ̀, inú ṣọ́ọ̀ṣì ni a ti bà ayé ọ̀tá wa jẹ́, láti bà gbogbo nǹkan wa jẹ́. All is well o. Ohun tí mo bá yín sọ ní òpin, ní ọ̀la màá máa bá wa sọ̀rọ̀ nǹkan míì tí ó wà lọ́kàn mi tó àkókò ti pọ̀, time tí mo lò ti pọ̀. Mo bẹ̀ ẹ̀yin àyànfẹ́ tí ẹ máa ń lo data àti owó yín fi ń tẹ̀lé mi, ẹ má bínú, ẹ má bínú. Ara Paul Apostle wípé ìtara ilé rẹ̀ jẹ mí o, ara Ọlọ́run ló ń ta mí. Ẹ má bínú, mi ò ní lè sọ ju báyìí for now. Mo fẹ́ gbàdúrà fún yín, mo fẹ́ kẹ́ ẹ gbàdúrà mẹ́ta, mo fẹ́ kẹ́ ẹ gbàdúrà mẹ́ta. Àdúrà ìkíní, ẹ pe orúkọ Jésù lọ́wọ́ agbára. Gbogbo ẹ̀yin tí ẹ ń share message mi àti ẹ̀yin tí ẹ ń gbọ́ message mi àti gbogbo ibi tí message mi, ẹ kà gbàdúrà àkọ́kọ́. Olúwa, bí Násùrù bá jẹ́ ọmọ Ọlọ́run, lórí message ẹ̀ tí mò ń gbọ́, jẹ́ kí n rí àmì, jẹ́ n rí àmì pé Ọlọ́run rán níṣẹ́ lórí àwọn ọmọ mi, lórí ètò ìṣúná mi, lórí iṣẹ́ mi, lórí ìrìnàjò ẹgbàá bí Ọlọ́run ṣe fi sọ́kàn mi. Number two, àdúrà ìkejì, ẹ pe orúkọ Jésù. Olúwa, gbogbo tó bá yẹ kó o pààrọ̀ ní Nàìjíríà, Olúwa, pààrọ̀ rẹ̀ kí ìgbà ọ̀tun dé bá àwọn ọmọ Nàìjíríà lẹ́yìn òkun ní Nàìjíríà. Ohun gbogbo tó bá yẹ kó o change, Olúwa, pààrọ̀ rẹ̀ ní ọ̀nà àdìtú kí àlàáfíà bá orílẹ̀-èdè yìí, kí àwọn ọmọ Nàìjíríà kí wọ́n tún sọ bí Ọlọ́run ṣe tó lẹ́ẹ̀kan sí.
Iná ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.